Ìyá alábàárò ọmọ. Èmi ò tètè mọ̀. Èmi ò tètè mọ̀. Mi ò tètè mọ̀. Àbí ẹ̀kọ́ ńlá ní ìmọ̀jà ìjẹ́ nínú àbí ọmọ. Ìbá ṣe é pé mo ti tètè mọ̀. Òrìṣà kan ní ajá láyé. Má ti máa kúnlẹ̀ pọ̀ màmá mi lójoojúmọ́. Ìyá mi Àríkẹ́. Ìyá mi Àríkẹ́. Ìyá mi Àríkẹ́. Ìyá mi Àríkẹ́. Ọjọ́ ìyá mi kì í sùn nítorí ọmọ. Òrìṣà bí ìyá òsì láyé o. Òrìṣà bí ìyá òsì láyé. Ẹ̀rọ bá mi kí Olùbùnmi abiyamọ bọ̀dà gbọ̀rọ̀gbọ̀rọ̀. Abiyamọ òye, abiyamọ kú ọ̀rọ̀ mọ́. Abiyamọ òye, abiyamọ kú ọ̀rọ̀ mọ́. Nígbà tó bá ta kòkò, pé ká fẹ́ ti jẹun. Ìyáwó ikú ó dànù yẹn, jẹ́ ká jèrè, òun bàbá fòwúrọ̀ ṣe. Ìyá rẹ̀ gbìyànjú kó tọ́jú ọmọ. Torí ìkùsílẹ̀ tí ò tọ́jú ọmọ. Bàbá rẹ̀ gbìyànjú kó ṣorí rẹ̀. Ṣebí kí wọ́n lè máa tọ́jú wọn. Orí kan bá sunwọ̀n ṣe bí àrọ̀bá. Tètè ṣọlá Ọlọ́run ní ìtọ́jú wọn.
I'd like to specially recognize Iyalaje Oòduà, Princess Toyin Kolade, Culturati of Lady I See You.
Bí n bá kọrin títí, ó máa ṣe ohun tí mo dàbí abiyamọ. Ẹni ìyá òbí sílé ayé kò ní lè di gọ́vnọ̀. Ẹni tí màmá òbí sílé ayé kò ní lè di pírẹ́sídẹ̀ntì lọ́la. Abana. Bí màmá ò bá bí mi, kò sẹ́ni tó lè mọ̀ mí látòrí ṣe. Ìyábọ̀ Òjó. Bí màmá ò bí ọ sáyé, kò sẹ́ni tó lè máa sọ̀rọ̀ ẹ. Òrìṣà bí ìyá òsì o, ìyá lálábàárò ọmọ. Kí n tó máa tẹ̀síwájú. Ẹ bá mi kí ọ̀gá ọ̀gá olórí oko. Ojú ìṣàgbọ́lá, ọmọ wọn níjẹ̀bú Òde. Arógun máa tìdí arógun ọmọ ṣeré. Ọmọ ẹkùn tó fi torítorí. Ọmọ ẹkùn tó fi tìrùtìrù. Kí n jẹ́ ilé afẹ́fẹ́ igi. Ewé kan tí mo pè lówùrọ̀ ilé ewé ló jábì bọ̀ lójú òkun. Ẹ bá mi kí máa egun. Ara máa ń bí òkú ìkàlẹ̀ bá bọ́ lọ́wọ́. Alásùnmọ́ mi, ilẹ̀ owó ọkọ̀ ẹ̀ là. Ọba tó wà lẹ́yìn rẹ̀ kó má padà lẹ́yìn rẹ̀. Ìyáwó ìwọ sọ́lọ́ kó wá síta bí ọmọ ọjọ́ mẹ́jọ. Mo ṣe wípé Ọlọ́run mi tètè ṣọlá, dábì lọ́rùn lásìkò mi. Ìyá mi tó bọ́lá o, ó máa fẹ́ jẹ́ ọmọ. Òrìṣà bí ìyá òsì láyé, ìyá lọ́lọ́bọ̀rọ̀ ọmọ. Òrìṣà bí ìyá òsì o, ìyá lọ́lọ́bọ̀rọ̀ ọmọ. Late Madam Olúbùnmi Victoria Fẹ́túgà. Ó mọ̀mọ́ Babalọ́lá, Àjàyí Ògìdì Olú oníkọ́gà àjíkọ́. Jásì. Ó mọ̀mọ́ Adébáyọ̀, Adébáyọ̀.
Joseph. Princess Alice Ìyàbọ̀dé Òjó. Ọwọ́ màmá òkúrọ́ olókùnrin Fatuka. Ẹ bá mi kí Jẹ́sì ọmọ Fatoyìnbó. Àbànà ọlá àṣẹwò ànáwó bí ẹni tẹ̀wó. Bá mi kí àmọ́ bí Mùṣí onímùṣí àná kò. Ìyálàjẹ́ tó ìkọládé èrò tó lọ sí fẹ́ o, ẹ bá mi kí tó ìkọládé. Ìyálàjẹ́ ní sọ́ọ̀sì nífẹ̀ẹ́ ọ̀ọ́nì. Ilé ọ̀nà bí Mùṣí, ẹ bá mi kí Múrítàlá ọmọ Idris. Ọ̀pọ̀lọpọ̀ ẹ bá mi kí ṣìnà ṣìnà. Ọlọ́run mi tètè ṣọlá dábì lọ́rùn lásìkò mi. Ìyá mi gbogbo ó máa fẹ́ jẹ́ ọmọ. Goodbye, òrìṣà bí ọ̀sìn láì ìyá lálábàárò ọmọ.